Audio Jungle.
Ẹ káàsán, ẹ sì kú dédé àsìkò yìí jákèjádò àgbáláyé níbi tí ẹ ti ní àǹfààní àti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sétí ìgbọ́yín láti ìkànnì yìí. Olúṣọlá Oyèlẹ́kàn lóníròyìn. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó tó sì yọ nínú ìròyìn náà. Ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀-èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní pé ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò lórílẹ̀-èdè wa Nàìjíríà láti wá bẹ̀rẹ̀ ní máa ṣàlàyé ọ̀rọ̀ èyí tó ní ṣe pẹ̀lú owó tó tó tírílíọ̀nù 3.2 náírà èyí tó gbà fún ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà, tí ètò ààbò tó sì túbọ̀ mẹ́hẹ̀ sí i. Àwọn aṣòfin ní ìpínlẹ̀ Ondo ti bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́lu ẹni tó jẹ́ abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ ọ̀hún náà bó ṣe ń ṣàtìlẹ́yìn fún gómìnà ìpínlẹ̀ Ondo tí ń ṣe Lucky Ayédàtiwà. Àwọn ọlọ́pàá ti rọ́wọ́ tó arábìnrin kan eléyìí tí ó ń gbìyànjú àti jí àwọn ọmọ kéékèèké ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ kindergarten kan gbé ní ìpínlẹ̀ Èkó. Ọwọ́ ọlọ́pàá ti tẹ Prime Boy lẹ́yìn ìgbà tí ìyàwó Mohbad tó tún fi ẹ̀sùn kàn án. Arákùnrin kan ẹni 30 ọdún tó jẹ́ akẹ́kọ̀ọ́ jáde ilé ẹ̀kọ́ fásitì kan èyí tó wà ní ìpínlẹ̀ Imo ti gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ nípa pípokùnso. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́jọ́ Ìṣẹ́gun àná ló ti pe ọ́fíìsì eléyìí tó ní ṣe pẹ̀lú olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò lórílẹ̀-èdè wa Nàìjíríà láti wá ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ bí ètò ààbò bó ṣe túbọ̀ ń mẹ́ẹ̀ sí lórílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ lórí ìkọlù eléyìí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kaduna níbi tí wọ́n ti jí àwọn akẹ́kọ̀ọ́ ilé tí wọ́n lé ní 200 gbé níjọba ìbílẹ̀ Chikun ní ìpínlẹ̀ ọ̀hún látọwọ́ àwọn afurasí agbésùmọ̀mí. Àwọn aṣòfin ọ̀hún náà ni wọ́n fi àìdùnnú wọn wọ̀n bó tilẹ̀ jẹ́ wípé nínú ètò ìṣúná títọ́dún 2024, owó tó tó tírílíọ̀nù 3.25 náírà òun náà ni ọ́fíìsì tó ní ṣe pẹ̀lú ètò ààbò yìí ni wọ́n yà sọ́tọ̀ fún wọn láti lè rí wípé ètò ààbò ó fẹsẹ̀ múlẹ̀ dáradára. Ilé-ìgbìmọ̀ aṣòfin ọ̀hún náà ni wọ́n sọ wípé látàrí owó ọ̀hún láti ra àwọn ohun ìjà kéékèèké tàbí ohun ìjà ńlá, síbẹ̀síbẹ̀ kàkà kúrò lára ewé àgbọn kòkòkò báyìí náà ló lè lẹ́ka ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Tá a bá gbàgbé, gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀, lọ́jọ́ 7 oṣù kẹta ọdún tá a wà nínú rẹ̀ yìí làwọn agbébọn ni wọ́n ya lu ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ kan tó jẹ́ ti ìjọba ní agbègbè Kúríńgá ní ìjọba ìbílẹ̀ Kúngì yìí ní ìpínlẹ̀ Kaduna, tí wọ́n sì jí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbé, tó sì míì náà tún ṣẹlẹ̀ ní ọjọ́ 3 oṣù kejì tó kọjá lọ lọ́hùn-ún. Ní kété eléyìí tí ẹni tó jẹ́ abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ondo, Ọ̀gbẹ́ni Ọlámídé Ọládìjì, tó kéde àtìlẹ́yìn rẹ̀ fún gómìnà Lucky Orísànwá Ayédàtiwà nígbà tí ó ti kéde ara rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí yóò mọ díje dupò sí ipò gómìnà nínú ètò ìdìbò ilé tí yóò wáyé ní kòpẹ́kòpẹ́ lọ́dún tí a wáyé. Òun náà ni àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yọ ara wọn kúrò nínú ṣíṣe àtìlẹ́yìn fún Lucky Ayédàtiwà. Nínú àtẹ̀jáde eléyìí tí àwọn aṣòfin 13 ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n bọwọ́ lù èyí tó tọwọ́ àwọn akọ̀ròyìn ní ọjọ́rú Wednesday òní, nínú àtẹ̀jáde ọ̀hún náà, òun náà ni wọ́n ti jọ bẹ̀rẹ̀ sí ní fẹnukò lórí bí Lucky Ayédàtiwà bó ṣe kéde ara rẹ̀ nílùú Àkúrẹ́ lọ́jọ́ Ìṣẹ́gun àná láti díje dupò sí ipò gómìnà nínú ètò ìdìbò yìí tí yóò wáyé ní oṣù kọkànlá ọdún tí a wà nínú rẹ̀ yìí. Nínú ọ̀rọ̀ ilé tí abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ ọ̀hún náà tó fi ránṣẹ́ sí i wípé tó fi kí ikú oríire àti wípé òun yóò ṣe àtìlẹ́yìn fún un láti lè rí wípé ó gba ìwé àti díje dupò lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC. Òun náà ni àwọn aṣòfin bíi 18 nínú àwọn aṣòfin 26 tó wà nílé ìgbìmọ̀ aṣòfin ọ̀hún náà ti ń kìlọ̀ fún Ọládìjì wípé kò nẹ́tọ̀ọ́ lábẹ́ òfin láti máa ṣe àtìlẹ́yìn fún Lucky Ayédàtiwà nírú ipò eléyìí tí ó dì mú.
Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ni wọ́n ti rọ́wọ́ tó níbi tí wọ́n ti ba iṣẹ́ ajínigbé kan gbé, tí wọ́n ti ba iṣẹ́ rẹ̀ jẹ́ níbi tí ó ti ń gbìyànjú àti jí àwọn ọmọ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ kan eléyìí tó wà ní agbègbè Ìjẹ̀gùn tí wọ́n sì rọ́wọ́ tó níbẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún náà ni ó dẹ̀mí àwọn ọmọ náà sí níbi tí ó ti jí ọmọ méjì kan gbé lásìkò ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà eléyìí tí wọ́n ní ó ṣẹlẹ̀ ní ọjọ́ 11 oṣù kẹta ọdún 2024 tá a wà nínú rẹ̀ yìí. Àfúrásì ọ̀hún náà ni ó sọ ló ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ wípé àwọn ti fi ara wọn sí àwọn ipò níbi tí àwọn kan tí wọ́n wà ní ìtòsí ilé ẹ̀kọ́ náà, tí ọlọ́kadà míì náà tó tún wà ní ìletò míì, tí àwọn kan míì náà tún wà ní ìletò míì tí wọ́n yóò máa gba ọmọ náà ní ọwọ́ wọn. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó, SP Benjamin Hundeyin, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Hundeyin ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ti dóòlà ẹ̀mí àwọn ọmọ kéékèèké àwọn náà eléyìí tí wọ́n fẹ́ jí gbé. Lára àwọn náà ni Sofiat ọmọ ọdún 4, Israel ọmọ ọdún 5 àti Mustapha ọmọ ọdún 6. Ní ìtẹ̀síwájú ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìwádìí àti ìtọpinpin ohun tó ṣekú pa ògbóǹtarìgì olórin tàka súfèénì tí gbogbo wa mọ̀ sí Mohbad, tí orúkọ rẹ̀ ń jẹ́ Alọ́ba Ìlérí Olúwa Alọ́ba, iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ni wọ́n tún ti ṣíṣọ lójú rẹ̀ wípé àwọn tún ti rọ́wọ́ tó Ibrahim Owódùnní tí gbogbo èèyàn mọ̀ sí Prime Boy lọ́nà àti ṣe ìpò lọ́fun yọ̀yọ̀ pẹ̀lú rẹ̀ pẹ̀lú ẹ̀ka tó rí sí iṣẹ́ ìwádìí èyí tó wà ní Pàǹtí ní Yàbá ní ìpínlẹ̀ Èkó ní ọjọ́ Ìṣẹ́gun àná yìí. Èyí náà ni wọ́n rọ́wọ́ tó níbi tí wọ́n ti ń gbé ìgbésẹ̀ lórí ẹ̀sùn létí aya olóògbé ọ̀hún náà, Ìlérí Olúwa Ọládìméjì Alọ́ba Mohbad, iyún Wùnmí, tí ó fi kàn án wípé ó ṣeéṣe kí ó náwó nínú rẹ̀. Tẹ́ ò bá gbàgbé, Prime Boy yìí òun náà ni wọ́n rọ́wọ́ tó lásìkò eléyìí tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà tí ó ń wáyé ní yàjóyàjó kó tó di wípé wọ́n dá a sílẹ̀. Ìròyìn kan náà ló gbé jáde wípé Prime Boy òun náà ló ti wà ní akóló àwọn ọlọ́pàá lọ́nà àti tẹ̀síwájú iṣẹ́ ìwádìí lórí ohun tó ṣekú pa Ìlérí Olúwa Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad. Bí k'Ẹlẹ́dùmarè kó máa ṣàánú ni kí gbogbo wa sì máa gbìyànjú láti má ro àròkàn, nítorí àròkàn kì í fẹ́ pọ́n àsùn dámọ̀ o. Àròkàn ní máa ń fa ká máa gbẹ̀mí lẹ́nu ara èèyàn. Arákùnrin kan rèé tó jẹ́ ẹni 30 ọdún tó jẹ́ akẹ́kọ̀ọ́ jáde ilé ẹ̀kọ́ gbogbo nìṣe Federal Polytechnic nìkéde yìí tó wà ní ìpínlẹ̀ Imo tí orúkọ rẹ̀ ń jẹ́ Nerums Elemamba, èyí tó ti gbẹ̀mí lẹ́nu ara rẹ̀. Ara rẹ̀ òun náà ni wọ́n bá eléyìí tó mì lóńjólóńjó nínú yàrá rẹ̀ ní ìrọ̀lẹ́ ọjọ́ Àìkú Monde ọ̀sẹ̀ tá wà nínú rẹ̀ yìí, lẹ́yìn ìgbà tí òun àti àwọn ènìyàn rẹ̀ tí wọ́n jáde ní abúlé ọ̀hún náà tí wọ́n sì tún agbègbè abúlé ọ̀hún náà ṣe, èyí tí ó wà ní agbègbè abúlé Umoyi ní agbègbè Obama ní ìjọba ìbílẹ̀ Ezete Mbaise ní ìpínlẹ̀ Imo ọ̀hún náà. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé arákùnrin ọ̀hún náà ló sì wà láyé ní bíi òwúrọ̀ ọjọ́ ajé Monde kó tó di pé ó gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ kí wọ́n tó kófìrí rẹ̀ ní òwúrọ̀ ọjọ́ Ìṣẹ́gun Tuesday tí ń ṣe àná yìí, tí wọ́n sì rí wípé látàrí wípé àròkàn òun náà ni ó fà á tó fi gbẹ̀mí lẹ́nu ara rẹ̀. Ẹ̀yin ará, ẹ jẹ́ ká rí wípé a mú sùúrù fún ohun gbogbo tá a bá ń là kọjá. Ohun gbogbo tí a ń là kọjá, ó dání lójú wípé òní la rí, kò sẹ́dá tí ó mọ̀lá. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní ju báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ má gbàgbé fún àwọn ìròyìn síwájú sí i láti máa kàn sí wa lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa, lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram Gbàgede Ìmọ̀ _22 la wà níbẹ̀. Kí a tó máa lọ, ẹ̀já gbọ́ kókó inú rẹ̀ náà lẹ́ẹ̀kan sí i. Ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà ti pe ọ́fíìsì ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà láti wá wẹ̀ yán kànkàn lórí bí wọ́n ṣe gba owó tó tó tírílíọ̀nù 3.25 náírà tètò ààbò tó sì ń tẹ̀síwájú àti máa mẹ́ẹ̀ lórílẹ̀-èdè yìí. Àwọn aṣòfin ní ìpínlẹ̀ Ondo ti bẹ̀rẹ̀ sí ní nàka àlébù Sí ẹni tó jẹ́ abẹnugan lẹ́gbẹ̀mọ aṣòfin ìpínlẹ̀ Ondo bó ṣe ṣe àtìlẹ́yìn fún gómìnà ọ̀hún, ìyẹn gómìnà Lucky Ayédàtiwa, bó ṣe kéde ara rẹ̀ àti díje dupò sí ipò gómìnà. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ti rọ́wọ́ tó arábìnrin kan eléyìí tó ń gbìyànjú àti jí àwọn ọmọ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ kéékèèké mẹ́ta kan gbé ní ìpínlẹ̀ Èkó. Bákan náà, iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ọ̀hún náà ti rọ́wọ́ tó Prime Boy lẹ́yìn ìgbà tí ìyàwó Mohbad tó tún gbé ẹ̀sùn tuntun míì wá. Arákùnrin kan tó jẹ́ ẹni 30 ọdún, akẹ́kọ̀ọ́ jáde ilé ẹ̀kọ́ gbogbonìṣe kan, òun ló ti gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ látàrí àrùn kan. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jù báyìí lọ fún ti ọ̀sán níyì. Olúṣọlá Oyènẹ́kàn lóní ìròyìn. Ẹ ṣeun bí ẹ ti ń gbọ́ wa, ẹ mọ́ yáṣẹ́ o.
Audio Jungle.